Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing o. And I know say na different news na dey land for my table, and as the news dey come, na so I dey carry am come here to come share am with una. My people, for today's video, I go dey watch am together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Ẹ wo àwọn ọmọ Yíbò, ẹ wo àwọn security táwọn tí wọ́n dá kalẹ̀. Ẹ wo bọ́n ṣe wà organize, ẹ wo bí wọ́n ṣe ń secure gbogbo orí oko wọn, nítorí pé àwọn olórí wọn, wọ́n support wọn. Ẹ wo àwọn Haúsá ń bẹ̀ yẹn, àwọn Arẹwà, àwọn náà nírú security yẹn náà tó ń gbébọn kiri. Tilẹ̀ Yorùbá nìkan náà bàjẹ́. Kí ni mo sọ? Tilẹ̀ Yorùbá nìkan náà bàjẹ́. Ẹ wá ń sọ fún wa wípé àwọn olórí tó jẹ́ wípé nígbà tán wà nínú ilé gan tí wọ́n ti dé Àbújá, wọn ò rí ti hírò, inú ilé ti bàjẹ́ tán. Wọ́n lajú kalẹ̀ báyìí, inú ilé bàjẹ́ tán. Ṣé nígbà tí ilé ti bàjẹ́ tán yẹn náà máa wá dé Àbújá náà fẹ́ rántí yín ni?
FBI l'Amẹ́ríkà, wọn mọ̀ wá. Àwọn èèyàn wọ́n pe àwọn ọ̀jọ̀gbọ́n torí wọ́n tún péjú tí a lọ, wọ́n pè wálé, wọ́n dá wọn lẹ́kọ̀ọ́, wọ́n fi ọ sí abẹ́ òfin tí wọ́n ní tako tí ilẹ̀ Yorùbá bá fẹ́. Mọ wọn ọgbà tí ò bá já Akérédolú àtàwọn gómìnà tó support Akérédolú, kí làbá máa sọ lẹ́yìn? Wọn bá ti pa wá tán àbí? Àwọn tẹ̀ ń bẹ lẹ́kọ̀ọ́, wọ́n ń gbé kóńtà káàkiri, káwọn náà rìn káàkiri Nàìjíríà pẹ̀lú mọ́tò, káwọn bóyá máa dáhùn lọ́nà àbí òní dáhùn lọ́nà. Tí bàbá bá nígbàgbọ́ nínú ìran wa, kan padà lé kẹ́mi wọn bá ṣòfò bí ẹ̀mí àwọn tó ti fi rúbọ tẹ́lẹ̀.
Ọ̀rọ̀ ńlá lélẹ́yìí, ṣùgbọ́n bàbá ti sọ wípé bàbá àkówó ńlẹ̀, wọn bá pa owó láró, wọn bá képo ńlẹ̀, àwọn ò wọlé àwọn.
Ẹ̀gbọ́n kan tán ní bàbá sọ ni, ìyẹn bàbá Bọ́lá Ahmed Tinubu. Wọ́n níjọba Buhari ò bá àkówó ńlẹ̀, wọ́n bá àképo ńlẹ̀, àwọn ò wọlé, káwọn ṣáà ti dé orí ipò yẹn ni. Wọ́n bá máa pẹ̀yìn ọmọ Yorùbá, wọ́n bá àkówó ńlẹ̀, kí gbogbo yín wà ní kẹwà ní báǹkì, kẹ máa faint, kíyà máa jẹ yín. Fúlàní ò bá máa pa, kò bá máa pa yín, kò sí nǹkan tó ka àwọn, káwọn ṣáà ti dé orí àléfà yẹn ni. Ẹ jẹ́ n fi fọ́nrán kan wọ̀nyí, nítorí pé kò tí ì kàn ẹ́. Àwọn tó ń tò tí wọ́n fẹ́ lọ gba owó, wọ́n ń kú, wọ́n ń faint. Ẹ wo fọ́nrán yẹn. Mo ń bọ̀ náà, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n fi fọ́nrán yẹn náà wọn, ẹ jẹ́ kí n play ẹ̀ bí àwọn tó wà lórí, tí wọ́n wà lórí, kí lorúkọ ẹ̀, lórí YouTube, so that àwọn náà lè wo fọ́nrán yẹn. Yeah. Kẹ́ ẹ fi wò wípé many things ń ṣẹlẹ̀. Yeah. Ẹ wò, ṣé ẹ ti rí i? O báǹkì nìyẹn o, ó faint ní o. Ó faint ní o. Ẹ jẹ́ tún play ẹ̀. Wọ́n ti dúró, ìyá àgbàlagbà ní o, ó lọ́mọ ńlé, ó lẹ́bí ńlé o. Nígbà tẹ́ ti frustrate wọn, wọ́n ti dúró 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 dúró, wọn ò rí owó gbà. Ìyá yẹn faint, bóyá ó ti kú báyẹn, ta ló mọ̀? Ẹ̀yin mọye thousand rú èèyàn báyìí tí irú nǹkan báyìí ń ṣe lójoojúmọ́, nítorí wípé ẹ̀yin sìn, ẹ̀yin fẹ́ di president Nàìjíríà, ẹ fẹ́ di nǹkan tẹ́nìkan ò dì rí. Ó mà ṣe o, ẹ wò ó. Ṣẹ́rí. Yà mo mọ̀ọ́mọ̀ play fídíò yẹn ni, torí tá a bá ń sọ, ọ̀pọ̀lọpọ̀ máa ń rò wípé bóyá àmọ́ nǹkan tá ń sọ. Obìnrin nìyẹn o, ó láwọn ọmọ ńlé o, bóyá gan kò tí ì jẹun látànà, nítorí nǹkan tó mú faint yẹn, kò ní okun. Okun nú la máa fi ń gbé tìta. Bí ìyá òdẹ ṣe lókun nú yẹn, ó ṣùọ̀ pé àwọn ọmọ tó bí sílé náà lókun nú. Ọkọ gan ti gbàbọ, ọkọ náà ti lè gbàbò míì, lọ́kọ náà ti wówó lọ. Ẹ frustrate ayé àwọn ará ìlú. Ẹ̀yin ò wú ẹ̀yìn wò kẹ́ ẹ̀ wò wípé ìyà ń jẹ àwọn ará ìlú. Ipò tí ẹ̀yin fẹ́ dé yẹn, òun lẹ̀yin lé kiri. Ó mà ṣe o.
Wọ́n ti dìbò, àwọn ó dìbò, àwọn ó wọlé.
Ọ̀rọ̀ àsọjẹ lásán lásán ni.
Èló ni wọ́n gbà lọ́dọ̀ wọn rí? Èló lèmi gbà? Bàbá mi tẹ́wọ́ gbowó lọ́wọ́ rí. Tó wá fẹ́ tó tí ń gbé ní jọ tó fẹ́ lọ dìbò lọ́jà àbá, tí yóò ríṣẹ́ lọ́jà àbá ni, tí ò ní jẹ bí ó bá ti ríṣẹ́. Ọ̀rọ̀ àsọjẹ lásán ni, àsọjẹ lásán lásán. Wọ́n ń gbé ní Ìkòyí tàbí ní VI, wọ́n fẹ́ wá dìbò ní Lagos Island. Tí ọ̀wá jẹun, tí ò lè ponú mọ́tò, tí yóò bí omi ní ònìdè Island.
Ó sún mi o.
Àbẹ́ni tó jẹ́ pé Island ló ń gbé, Ìkẹjà ló ti ń dìbò, kò sóúnjẹ nú, kò sépo lọ́kọ̀, tí yóò fòdé Ìkẹjà ni. Ọ̀rọ̀ àsọjẹ ni, ọ̀rọ̀ àsọjẹ lásán ni. Bákan fi ń gbóra ẹ̀ láyà ni, bóyá oṣù ọ̀fun wọn. Ẹlẹ́dìẹ̀ ti gbọ́ ní náà pé Fúlàní Haúsá wọ́n sì fi tinútinú gbéjọba fún wa ń bí láì ṣe sójà. Ẹ lọ wo ẹ̀ tó bá wáyé rí, bóyá kẹ́ fọ́ọ̀tì mi. Ẹ lọ wo ìtàn bẹ́ẹ̀. Ṣebí torí èyí la fi máa ń ní àrọ́bá, àrọ́bá sì ni bàbá àtàn. Ẹ sọ bí Fúlàní tàbí Haúsá kan ti mọ̀ mọ̀ tínú ẹ̀ tó tó gbéjọba fún Yorùbá. Sọ ìjọba ológun o, ó máa nira. Bàbá yé àjà olùyẹ lẹ́ẹ̀kínní ilẹ̀ lẹ́ẹ̀kejì, káwọn náà wọ́n bá lọ wá lára àwọn tí wọ́n padà sọ̀rọ̀ yẹn fún, ká padà lé kan pé ó gbọ́ wálé Yorùbá. Àsìkò tó, Yorùbá ò ṣẹrú mọ́, ilẹ̀ káàró ò ṣẹrú mọ́.
Wọn lè ṣe.
Fún mi lórí ọ̀fẹ́ láàrin oṣù 3, mo fẹ́ lọ orílẹ̀-èdè àgbáyé lórí ọ̀rọ̀ àwa Yorùbá.
Wọn lè ṣe. Wọ́n ti ṣàwọ̀ dájú.
Wọ́n dà tí wà nìkan sí kan ṣe ni pé gbogbo tá à ń pè ní àtòdò òkè ọ̀yà afẹ́gbòmìnira, kí Ìgbò wà ńbẹ̀, káwọn Ọ̀yọ́ wà ńbẹ̀, káwa Yorùbá wà ńbẹ̀, káwa wọn tán bí dá sọ pé n tá a fẹ́ yẹn o kò ní ṣe ṣe tí Tinubu ṣáájú, táwa tẹ̀lé, Gani Adams tẹ̀lé, bàbá Ayọ̀ Adébánjọ tẹ̀lé, Wálé Ọ̀ṣun tẹ̀lé, Wálé Adéoyè, gbogbo àwọn àgbàgbàgbàgbàgbàgbàgbà. Wọn bá lé ni wọ́n wọ̀ ọ́. Kọ̀sọ̀ òmìnira ló dé yẹn, kọ̀sọ̀ orúkọ Tinubu nìkan gba òmìnira fún wa. Ọmọ ìdílé wípé bàbá yẹn tán fi dàlá àmúra yìí.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ call orí fóònù mi bì ní.
Tó sọ lábẹ́òkúta ni o. Ní mo mú wá olùlẹ̀ lẹ́ẹ̀kínní, olùlẹ̀ lẹ́ẹ̀kejì, olùlẹ̀ lẹ́ẹ̀kẹta. Yorùbá ló kàn.
Níbo?
Èmi ló kàn.
Èmi ló kàn.
Níbo?
Àwọn agbófinró wa underline Yorùbá ló kàn, which is revolution. Èmi ló kàn, bàbá sáré yìí kí wọ́n bá kó tẹ̀ pé he wanted to brought the revolution to Nigeria because mutiny ni fún wọn. Bẹ́ẹ̀ mutiny ni kọ̀sánjọ́ ń ṣe ni àwọn náà sì pẹ́ nìyẹn wá ọba tún fẹ́ ọba tún ẹ̀. Bàbá wa ní Yorùbá ló kàn, èmi ló kàn. Yorùbá ló kàn yẹn means he want liberation for Yorùbás. Now èmi wá sọ fún pé South ló kàn wáyé, South làwọn náà fi gbà kọ́ wá dó sórí South yẹn pé we the Southern of Nigeria, we want liberty and freedom. Kí bàbá dó sórí ẹyọkan yẹn, láàrin oṣù 6 bàbá ó mú ẹ̀rí tó dá wá fún wa.
Pé gbogbo yẹn.
Ẹ wo Canada, abala kan Britain kò ló ń ṣe, abala kan French ni, but ààrẹ kan náà ní ààrẹ kan náà, àbí ààrẹ méjì náà wà ní Canada, ààrẹ kan ló wà mẹ́. Kájájọ ṣe yẹn center, kájọ máa ṣe láti bí lọ sọ̀rọ̀ bọ̀ kán já gọ́fà ara wa bàbá ní dàbí Canada wà ní dàbí Amẹ́ríkà rárá lóye. Tinubu ni kò fi ara ẹ̀ jẹ fún ìran wa, lè bá ní orúkọ tí ò ní tán nílẹ̀ aláwọ̀ dúdú, kó lè bá ní orúkọ tí ò ní tán ní àríwá àwa tá a wà ní sí gúúsù náà gbọ́dọ̀ wá ń bí.
Ní gúúsù.
Ní gúúsù Nàìjíríà, Kó lè bá lórúkọ tí ò ní tán lẹ̀ Oòduà. Bàbá lórí ọ̀fẹ́ tó pọ̀ tí bàbá ló lọ sọ́dọ̀ ẹ olórí ilẹ̀ Israẹli táwọn Awólọ́wọ̀ ti lò rí lánàá, tá a ti jọ lásìkò táwọn bàbá mi ṣe ń lẹ̀, mo fẹ́ wo ibi tí a ti lè bẹ̀rẹ̀ padà. Kó lọ Russia, kó lọ France, kó lọ Amẹ́ríkà, tí ò lówó ẹ̀ lọ́wọ́ ni owó tó ti jèrè lára Nàìjíríà láti pàṣẹ owó.
No, kò jẹ́ point of correction, kò jẹ́ owó kankan lára Nàìjíríà. Owó yẹn ó rí ní ilẹ̀ Yorùbá. Kí ni mo sọ? Owó yẹn, ilẹ̀ Yorùbá ló ti rí. Tẹ́ bá sọ pé àwọn kan jẹ owó, ẹ má máa pẹ́ Nàìjíríà. Kí ló ń jẹ́ Nàìjíríà? Yorùbá ní Nàìjíríà. Mo máa ń sọ time with that number. Yorùbá ní Nàìjíríà. Ilẹ̀ Yorùbá lowó wà. Kò sí owó ní ilẹ̀ Haúsá, ìyẹn ní ọ̀dọ̀ àwọn Fúlàní, torí desert lọ́dọ̀ tiwọn. Àwọn ọmọ Yíbò náà, kò sí nǹkan kan lọ́dọ̀ tiwọn. Tí nǹkan kan bá wà lọ́dọ̀ àwọn ọmọ Yíbò, wọn ò ní máa wá sí ìlú Èkó. Ìlú Èkó dàbí Amẹ́ríkà àwọn ọmọ Yíbò ni. Ìlú Èkó dàbí London àwọn ọmọ Yíbò ni. Nylon bag báyìí ni àwọn ọmọ Yíbò máa gbé dé ilẹ̀ Yorùbá. Láàrin some months, wọ́n ti ní shop, wọ́n ti kọ́lé. Ibi tẹ́yìn ò lè gbé ní Banana Island, GRA, Ọmọlé Estate, ibẹ̀ làwọn ń gbé. Kò sí ibi tí ẹ máa dé ní ilẹ̀ Yorùbá, ní gbogbo orígun tó wọ ilẹ̀ Yorùbá, tẹ̀ ní báwọn ọmọ Yíbò, nítorí pé ilẹ̀ yín ni ó jẹ́ ilẹ̀ ọlọ́ràá. Ọ̀rọ̀ tí bàbá wa yìí sọ wípé Nàìjíríà, mo ṣe yànnà náà wípé owó nǹkan tí bàbá wa Jagaban dì lẹ́nìí, ó dì ní orí ilẹ̀ Yorùbá. Nǹkan tó yẹ kó tọ́ sí gbogbo ọmọ Yorùbá ni bàbá Jagaban fi di nǹkan tó dì, nítorí wípé ilẹ̀ Yorùbá ní ọrọ̀ ajé wà. Bẹ́ẹ̀ ni àwa tá a dẹ̀ ní ọrọ̀ ajé yẹn là ń jẹ ìyà jù. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹja máa bá lọ.
Ọmọ Oòduà tí ń lò ẹ kó lọ ní wa lórí náà ká gbòmìnira wọn pé láti lọ mú agbára òkè yẹn wá lójú ti tèmi ò kò sọ̀rọ̀ mẹ́.
Ẹjẹ wá sọ kankan fún yín. Kò sí nǹkan táwọn Fúlàní ò lè ṣe. Kò sí nǹkan táwọn Fúlàní ò lè ṣe. Election tó ń pariwo, tí bàbá bá débẹ̀, ẹ̀yìn igbákejì ẹ̀ kí lẹ́tẹ̀ ẹjọ́ ẹ rán mi lótí orúkọ igbákejì ẹ̀ tán fi ṣe orúkọ tán fi ṣe igbákejì bàbá Tinubu, Shettima. Ṣé Shettima ni? Òun ni president. Fúlàní náà ló sì máa control yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo ẹ bàbá ló kàn, tẹ́ ń pariwo Tinubu ló kàn, tẹ́ ẹ bá ní àròjinlẹ̀, Fúlàní lẹ dìbò fún. Shettima yẹn dẹ̀ ló lórí àwọn bandits, òun ni family àwọn bandits. Wọn tí ì pa yín o. Fúnra yín báyìí lẹ́ ń fọwọ́ ara yín tira yín lọ sínú kòtò ikú, nítorí wípé tí bàbá Tinubu bá débẹ̀, àwọn Fúlàní ló tán bá pàdánù. Tẹ́lẹ̀dá ìyá wọn bá bá wọn ṣe, tẹ́lẹ̀dá bàbá wọn bá bá wọn ṣe, tí wọn bá pa wọ́n dànù. Tí ìwọ gan bá fi ọpọlọ gbé, wàá mọ̀ pé Shettima náà ló máa di president Nàìjíríà. Òun la ṣe ń sọ wípé kí àwọn bàbá yìí kí wọ́n padà sílé. Gbogbo eléyìí tá ń sọ, àmọ̀ pé wọ́n lè gbọ́ o. Wàláì tàláì, wọ́n lè gbọ́. Ìbò tó fẹ́ dì ti kú ọjọ́ mélòó ń sìn, wọ́n lè gbọ́. Ṣùgbọ́n kí wọ́n lè sọ nípa tiwa pé àwa ti mọ ibi tí ọ̀rọ̀ yìí lọ.
Ṣùgbọ́n pẹ̀lú àwọn nǹkan tẹ́ ẹ sọ yìí nípa ọ̀rọ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ǹjẹ́ ẹ lérò pé wọ́n bí àwọn bàbá Ọbásanjọ́, ǹjẹ́ ẹ lérò pé wọ́n ṣàtìlẹ́yìn fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àtàwọn bàbá bàbá tó kù?
Bàbá wa Ọbásanjọ́ kò tako Yorùbá o, kò súnmọ́ wọn díẹ̀. Ọ̀tẹ̀lù tó ń bà wọ́n ni pé a ní Yorùbá wọ́n rántí ìran bàbá yìí.
Ẹ má ẹ bàbá wa tó sọ̀rọ̀ yìí, ẹ má sọ pé bàbá Ọbásanjọ́ ò tako Yorùbá. Gbogbo ìgbà tí bàbá Ọbásanjọ́ tó fi jẹ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Fúlàní náà fi sìn, wọn fi fẹ́fọ̀ àwa ọmọ Yorùbá. Ṣùgbọ́n àwa kan a mọ ìdí ẹ mọ ìdí ẹ̀. A máa ń tẹnumọ́ pé Fúlàní ti sọ fún wípé àwọn born to rule nínú Nàìjíríà, nípa àwọn náà ní Nàìjíríà. Tẹ́ ẹ bá dẹ̀ rí, ẹ máa rí pé àwọn náà ní Nàìjíríà. Ẹni tí Fúlàní ò bá lè control kò ní jẹ́ kó di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo ìgbà tí Ọbásanjọ́ lò yẹn, tó bá tiẹ̀ ní nǹkan gidi nínú, Fúlàní ò ní jẹ́ kó ṣe é. Ṣe rí pé gbogbo ìgbà tó fi wà ń bẹ̀, ṣó fẹ́ fún ẹ̀yin Yorùbá ni? Òun náà ló dífá fún bàbá Tinubu. Tó bá débẹ̀, kò sí èso rere kan tó máa jáde ńbẹ̀. Àṣepé àhẹ́ ti bàbá yìí, a ti rí ní àmọ́ ní.
Ìjà Ìbàdàn àti Òwu Ló gbé wọn dábẹ́òkúta o. Òun ṣẹ̀gbá o. Òwu ni wọ́n. Òwu is a kingdom. Sòrílẹ̀-èdè kan lòwú fún ara ẹ̀.
Tí wọ́n sì wà káàkiri ilẹ̀ Yorùbá.
Tó wà káàkiri ilẹ̀ Yorùbá. Sówó ojúbọ Aláàfin Ọ̀yọ́ ó ní Yorùbá. Ọ̀yọ́ ní Yorùbá. Ọ̀yọ́ nìkan, because he has a largest empire. Wọ́n nílẹ̀ tó pọ̀. Ó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ìran ó kú sábẹ́ Ọ̀yọ́. Ìgbómìnà, ìran orílẹ̀-èdè kan ni wọ́n. Òkun, orílẹ̀-èdè kan ni wọ́n. Ìjẹ̀ṣà, orílẹ̀-èdè kan ni wọ́n. Ifẹ̀, orílẹ̀-èdè kan ni wọ́n. Oǹdó, orílẹ̀-èdè kan ni wọ́n. Èkìtì, the same thing. Ẹ̀gbá àti Ìjẹ̀bú, orílẹ̀-èdè kan ni wọ́n. Ètò tó ń bá bàbá yẹn nìyẹn pé tábà wá ní a fẹ́ gba Yorùbá nation, àwa gbà á tún wá bẹ̀rẹ̀ ogun ẹlẹ́yàmẹ̀yà àjọsí tí Ìbàdàn àti Ìjẹ̀ṣà àti Èkìtì parapọ̀ jà.
Ẹ má sọ wípé ohun tó ń ba bàbá yẹn lẹ́rù nìyẹn. Ẹ ti understand nǹkan tó bàbá àwọn àgbàlagbà wa yẹn, wọ́n ṣàwọ̀ àdájú ni. Tí wọn bá ṣàwọ̀ ọ̀dájú, tí Fúlàní bá tiẹ̀ ń halẹ̀ mọ́ wọn, ẹ wò gbà tí bàbá Ọbásanjọ́ tó ti tí ò jẹ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà mọ́, ó ti pẹ́ díẹ̀. Látìgbà tí bàbá yẹn ò ti jẹ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà mọ́, kí ni bàbá yẹn náà tún ṣe? Wọ́n ṣe nǹkan kan. Ẹ wò bí Fúlàní ṣe ń pa wá lọ́jọ́ orí àwọn bàbá yẹn, ṣé kò yẹ kán sọ̀rọ̀ ní? Àwọn bàbá 80 something làwọn ọmọ ọdún kan, àwọn ọmọ tó wà nú sí wà ń bẹ̀ táwọn ò tiẹ̀ tí jayé kankan. Ẹ wò gbà táwọn bàbá yẹn ti bẹ̀rẹ̀ sí jayé, ṣó yẹ kírò àwọn bàbá yẹn tún máa bẹ̀rù mọ́ lásìkò ìbàbá 80 something? Irú àsìkò tí bàbá yẹn wà ló yẹ kó sọ òótọ́ tó bá ti tán bá tiẹ̀ fẹ́ pákánpá. Confirm ni bàbá Ọbásanjọ́ ti dàgbà. Ẹ wo ọba tìlú Ọ̀yọ́, bàbá Aláàfin Ọ̀yọ́, tí bàbá yẹn fi kú, ṣó support kí ó support Yorùbá nation tí a ń pariwo ni? Mo máa ń pe gbogbo àwọn àgbààgbà wa ní eṣinṣin. Àwọn ní eṣinṣin tó mu ọtí mu ọtí tó kú sídìí ọtí. Kí ni mo sọ? Àwọn àgbàlagbà wa ní eṣinṣin tó mu ọtí mu ọtí tó kú sídìí ọtí. Àwọn máa ń ṣe ìkà yẹn ṣe ìkà yẹn dójú ikú ni. Irú gbogbo àwọn àgbàlagbà tó wà lókè, àwọn tó ti pé go to 90, go to 70, ẹ dẹ̀ sì ń fi àwọn ìran yín sínú oko ẹrú.
Parí sókè mẹ̀sí. Ẹ̀rù tó máa bàbá yẹn nìyẹn o. Wọ́n mọ ohun tó tọ́.
Ok, ó yá, mo fẹ́ béèrè nǹkan kan. Wọ́n ní ẹ̀rù ló ń ba àwọn bàbá yẹn, wọ́n mọ ohun tó tọ́. Fine. Nígbà tí Elédùmarè.
My people, na the video na una new watch finish so. Una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, catch you in my next video. Bye guys.